TV. Ó tún ti dé o, Gbàǹkanbí, iléeṣẹ́ ìròyìn tí ìròyìn tí ń tó gbogbo ọmọ Yorùbá létí káàkiri gbogbo àgbáyé. Ẹ máa kú ojúmọ́ o. Ojúmọ́ ayọ̀ ló mẹ́mi àti yín, ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè ọba o. Ṣé ẹ mọ̀wẹ̀ tí à ń bẹ̀ yín ní gbogbo ìgbà nígbà gbogbo? Ẹ wá ohun fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ̀yin tẹ́ ẹ bá wà nílé, ẹ máa kú ilé o. Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́nà ńkọ́, ọ̀nà ò ní nà yín o. Ẹ kú ìrìn àjò, Èdùà á jẹ́ ẹ débẹ̀ láyọ̀, ẹ gúnlẹ̀ láyọ̀, ọkọ̀ á rìfo. Gbàǹkanbí ní iléeṣẹ́ ìròyìn tẹ́ ẹ wà lọ́wọ́ ibi tá a ti ń gbé yín débẹ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ kéde ìyanṣẹ́lódì aláìlọ́jọ́ lẹ́yìn tí ìpàdé wọn pẹ̀lú ìjọba lórí owó oṣù tuntun tún forí ṣánpọ́n. Ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n kéde ìyanṣẹ́lódì aláìlọ́jọ́ lẹ́yìn tí ìpàdé wọn pẹ̀lú ìjọba lórí owó oṣù tuntun ó tún ti forí ṣánpọ́n o. Ṣé ẹ gbàgbé pé lọ́sẹ̀ tó kọjá ni à ń sọ pé wọ́n dín owó 3,000 nínú iye tí wọ́n kọ́ fẹ́ gbà tẹ́lẹ̀, ìyẹn 500,000 ó dín ní 3,000 náírà, ₦497,000, tí wọ́n dín sí 500,000 ó dín 6,000, ìyẹn ₦494,000, tí ìjọba sì pé ohun tí àwọn máa san kò ju 300,000 náírà lọ, ₦60,000, tí wọ́n ń ṣe tì sí mi tì sí ọ erémọdé. Èyí wá ti kúrò lérémọdé o, torí wípé ìjọba pé àwọn ò lè san ju 300,000 lọ. Ṣé ẹ mọ̀ pé a ti ṣàlàyé tẹ́lẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá wípé 300,000 ọ̀hún gan pàápàá ó jẹ́ ìgbà tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ fi 3,000 lé àádọ́ta ó lé, wọ́n fi 3,000 wọ́n fi kún 300 owó ó dín ní 3,000, ìyẹn ₦57,000. 3,000 tí wọ́n fi kún 3,000 ló jẹ́ kó pé 300,000, ìyẹn ₦60,000, tí àwọn òṣìṣẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lápapọ̀ ilẹ̀ Nàìjíríà sì kọ̀ jálẹ̀ wípé kàkà àwọn ṣe bẹ́ẹ̀, àwọn máa yáa dín 3,000 nínú 500,000 tí ó dín 3,000, ìyẹn 497,000, àwọn máa yáa dín sí 494,000, tíyẹn ń ṣe 500,000 ó dín 6,000. Èyí tí wọ́n ń fà bọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá òun ni wọ́n ti so èso rẹ̀ yìí o. Ohun tó tìdí ẹ̀ yọ ni pé ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n kéde ìyanṣẹ́lódì aláìlọ́jọ́ lẹ́yìn tí ìpàdé wọn pẹ̀lú ìjọba lórí owó oṣù tuntun ti forí ṣánpọ́n. Àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC, ìyẹn Nigerian Labour Congress, àti TUC, ìyẹn Trade Union Congress of Nigeria, wọ́n ti kéde ìyanṣẹ́lódì tó máa bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2024 tá a jọ wà yìí o. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní ìgbésẹ̀ náà. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ pé ìgbésẹ̀ náà wáyé lẹ́yìn ìpàdé tó wáyé láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ owó oṣù tuntun. Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ TUC, ìyẹn Trade Union Congress, Ọ̀gbẹ́ni Festus Osifo, òun ló kéde ìgbésẹ̀ náà lásìkò tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, Nigerian Labour Congress, nílùú Àbújá lọ́jọ́ Etí, ìyẹn àná òde yìí. Gẹ́gẹ́ bí ohun tí àwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ sọ, wọ́n gbé ìgbésẹ̀ náà nítorí iye owó tí wọ́n fún ìjọba àpapọ̀ láti wá ojútùú sí ọ̀rọ̀ owó oṣù kéré, ó kéré ju ohun tó tó pín lọ.
Ẹgbẹ́ òṣìṣẹ́ tún bínú, wọ́n bínú jáde nínú ìpàdé pẹ̀lú ìjọba àpapọ̀ lọ́jọ́ Etí, tí wọ́n sì kọ ₦60,000, ìyẹn 60,000 náírà tí ìjọba gbé kalẹ̀ láti san. Àkọ́kọ́ ní 48,000 náírà tí wọ́n kọ́kọ́ dábàá, ìyẹn 48,000, ìyẹn ₦48,000 tí wọ́n kọ́kọ́ dábàá. Ẹlẹ́ẹ̀kejì ní 54,000, ìyẹn ₦54,000 tí wọ́n mẹ́nubà lọ́jọ́ Ìṣẹ́gun, nígbà tí 67,000, ₦57,000 jẹ́ ìgbà kẹta, kó tó tún wá di 60,000 náírà, ìyẹn ₦60,000 tí wọ́n kọ̀ láti tẹ́wọ́ gbà. Ṣé ẹ rí bíjọba ṣe ń ná àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ bí ẹni ná iṣu lọ́jà? Wọ́n kọ́ sọ pé iye táwọn máa san ó jẹ́ ₦48,000. Ní ìgbà tó tún yá, wọ́n tún bu díẹ̀ sí i, wọ́n tún sọ pé ó ti di ₦54,000. Wọ́n tún bu díẹ̀ sí i, ó di ₦57,000. Wọ́n tún wá bu díẹ̀ sí i, ó di ₦60,000, ìyẹn 60 náírà, ìyẹn 60,000, 60,000 náírà. Ìyẹn làwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wa ń pé, "Ṣé you dey whine me ni?" Pé ẹ mú wa ṣeré ni àbí kí lẹ pè é? Àwa ò ṣeré o, bẹ́yìn bá fẹ́ mú wa ṣeré o. Òun ni wọ́n wá sọ pé àwọn kọ̀ jálẹ̀ 60,000 náírà ọ̀hún, àwọn ò ní gbà o. Nítorí náà ńkọ́, àwọn máa gùn lé ìyanṣẹ́lódì. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, oye tí àwọn ìjọba àpapọ̀ gbé síwájú ẹgbẹ́ òṣìṣẹ́ òun ni kò dùn mọ́ wọn nínú o, tí wọ́n tún jẹ́ kó yé ìjọba àpapọ̀ pé wọn kò ní ìpinnu láti yí èròǹgbà wọn padà, pé nígbà tí ìjọba ò ti nípinnu láti yí èròǹgbà tiwọn padà lórí 60,000 tí wọ́n pé àwọn máa san, ẹgbẹ́ òṣìṣẹ́ náà pé àwọn náà ò ní gbà, àwọn á jọ ná tán bí owó ni ká tó bá kọ̀ lógì àyà fọ́ ní kọ́rọ́. Ìyẹn ni pé bọ́n bá pé àwọn ò san, àwọn á yáa yanṣẹ́lódì. Òun náà sì ti kéde báyìí o, kí Èdùà kó má jẹ́ kí ìlú ó tún mọ́ wa lórí ni. Ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ní owó tí àwọn fẹ́ máa gbà gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù, òun náà ní ₦494,000, ìyẹn 500,000 náírà ó dín ẹgbẹ̀rún 6, lẹ́yìn tí wọ́n ti dín 3,000 nínú ₦497,000 tí wọ́n pé àwọn fẹ́ gbà tẹ́lẹ̀ lọ́sẹ̀ tó kọjá, ìyẹn 500 ẹgbẹ̀rún, ìyẹn ó dín ní 3,000 náírà. Ìyanṣẹ́lódì, wọ́n ti ẹgbẹ́ wọn ó ti kéde ìyanṣẹ́lódì báyìí. Wọ́n ti sọ pé ìyanṣẹ́lódì náà kọ́ aláìlọ́jọ́ ni o, nítorí pé ìjọba ò gba owó tuntun tí àwọn pé àwọn máa gbà gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù lọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní jàre ìṣẹ́ ni wọ́n ń sọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní jàre ìṣẹ́. Ní ìgbà tí ẹni tó ń ṣiṣẹ́ tó ṣe pé owó tó ń gbà gẹ́gẹ́ bí owó oṣù kò tiẹ̀ ká nǹkan, àbí ṣé 60,000 ọ̀hún ṣó tiẹ̀ ká ráìsì àpò kan báyìí bí? Mi ò lérò bẹ́ẹ̀. Àfi kí Ọlọ́run kó máa ṣàánú wa ni. Ṣé ẹni tí ń ṣiṣẹ́, ṣé kó tún, báwo ni kó tiẹ̀ ṣe máa lò gan nígbà tí owó tí wọ́n fún un tó jẹ́ owó ìdákọ̀mù, ó máa bọ́ ẹbí, ó máa bára ẹnu rẹ̀ wà níbẹ̀, ṣé kó tún wáṣẹ́ kúnṣẹ́ ni? Ẹ̀yin èèyàn mi, ìròyìn náà rèé láì lábùlà.